Ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, a wà ní junction Amọ́láṣọ. A wà ní junction Amọ́láṣọ níbi tí wọ́n ti gbé ọmọ kékeré tẹ̀ ń wò yìí lórí àpáta yìí. Ọmọ òkókó níbi tí wọ́n ti drop ẹ̀ sí. Ṣẹ́rí odò junction Amọ́láṣọ, odò bíríìjì tó wà ní junction Amọ́láṣọ, odò yẹn lélẹ́yìí, ibi tí wọ́n ti odò Ṣokòrì àbí ibi tí ẹ̀rẹ̀ àwọn ọlọ́pàá náà ti wà níkàlẹ̀ báyìí, ibi tí wọ́n ti drop ọmọ yẹn. Báwo la fẹ́ débẹ̀ yẹn báyìí?
Bó ló ń lọ? Ẹ́ kó wò ó pé kí ni? Oya, out of there. O ṣé center yẹn? Ṣé ọmọ health? Ṣé health yẹn ni?
Ó yá, kúrò, kúrò, kúrò.
Àwọn health ló lè débẹ̀. Orí kọ́ ọlọ́pàá gan débẹ̀ ni. Ó yá, kúrò bẹ́ẹ̀.
Ibẹ̀ la wà, àwọn ọlọ́pàá gan ti wà ń bí. Àmọ́ ẹni tó gbọ́mọ náà síbí, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè mí, èmi ti wà ń bí iṣẹ́ láàárọ̀ yìí.
Ibi tó gbà náà ló yẹ kó gbà padà.
Èmi ti wà ń bí iṣẹ́, máa bọ̀ níbí padà, máa bọ̀. Èmi ni mo ní téèyàn bá lè lọ bá wa wò.
No, ẹ mọ̀ health personnel.
Kò tiẹ̀ ní láti débẹ̀.
Health personnel ló ní.
Ọmọ yẹn là ń wò yìí, òun là ń wò lórí àpáta yìí. Tá a bá wò dáadáa báyìí, ọmọ yẹn là ń wò yìí o. Ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa ṣe, ẹ máa bá wa ṣe ẹ. Ọmọ yẹn ló ná gbé sórí àpáta yìí, òun là ń wò tó fi ṣọ́ọ̀lù wé. Ọmọ tuntun ni o. Ibi tí a wà yìí ní junction Amọ́láṣọ, orí bíríìjì ẹ rí odò, òun náà wá jù sí orí àpáta nínú odò yìí o. Ṣé ẹ ti rí? Junction Amọ́láṣọ la wà yìí o. Àgọ́ ń sunkún àìrí bí o. Àwọn bí tí wọ́n ṣe náà ń gbé jù sódò o. Èmi ò mọ bí táyé yìí ń lọ o. Odò náà ń gbé tí wọ́n jù sí o. Odò náà ń gbé tí wọ́n jù sí o. Ọ̀gá ọlọ́pàá là ń dúró dè, torí pé àpẹẹrẹ tá a rí ni pé ọmọ náà tiẹ̀ ti kú. A lè sọ. Ẹ gbà, ẹ máa bá mi, ẹ lè máa fi dí àwọn ẹ ò jàre.
Wọ́n lé wọn bọ́ọ̀sì tó wá yàgbẹ́ yẹn, ọlọ́gbẹ́ sí ìbẹ̀rẹ̀ àpáta.
Kò sínú wíwọ̀ kan lẹ́yìn.
Olóòtú mọ̀ dáadáa.
Ó máa yàrá yá lọ dáadáa.
Ọmọ ọlọ́mọ yẹn mọ̀ dáadáa.
Á ti gbé lọ.
Gbàtọ̀ bá ń dóko ọmọ, wọ́n wá gbọ́ ọmọ tuntun síbi. Ó ti kú.
Ẹ ṣé o. Àwọn elétò ìlera tí à ń dúró dè, wọ́n ti dé. Wọ́n ti dé, àwọn non cross lọ yẹn. Àwọn elétò ìlera tá à ń dúró dè, wọ́n ti dé báyìí. Àgọ́ ń sunkún àìrí bí o. Eléyìí bí tiẹ̀, ó gbé jù sódò ni o. Ṣé ẹ rí? Ìlú Abẹ́òkúta la wà. Fáǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá, ìlú Abẹ́òkúta la wà ní junction Amọ́láṣọ, bíríìjì tó lọ sí Kútọ̀ yẹn, ibẹ̀ la wà báyìí.
Ó yá, let us go.
Ṣé bẹ́ẹ̀ náà máa gbà débẹ̀?
Ẹ lọ gbé.
Ẹ mọ̀ wọ́n.
Hello. Ah. Madam, ibi yóò ṣe é gbà wọbẹ̀ o.
Mo mọ, mo ti wá bí tẹ́lẹ̀. Kí lẹ̀ ń record?
Rédíò mo ti wà.
Kí lẹ sọ?
Rédíò ni mo ti wà.
Ẹ introduce ara yín sí.
Ee, àwa ti wá, a ti wà ń bí kẹ́ tó dé ẹ̀hẹ̀n. So èmi náà ti wá bí tẹ́lẹ̀.
Rédíò ní kẹ́ ẹ record wa.
So mo fẹ́ béèrè ọ̀rọ̀ o, ẹ máa bọ̀.
Ẹ bá fẹ́ béèrè ọ̀rọ̀ ni ẹ lè Ẹ bá fẹ́ béèrè ọ̀rọ̀, ẹ lọ sí Kẹ́ lọ béèrè ọ̀rọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ wá àǹtí, àǹtí.
Ó sọ, ẹ fọ́nlẹ̀. Ẹ jẹ́ ká padà lọ síbi orí àpáta yẹn, ó já sọ pé. Bọ̀ ẹ bá mi ń bí ni now. So
Ẹ máa wo bí mo ṣe máa wọlé ń bí.
Junction Amọ́láṣọ yẹn lélẹ̀ iṣẹ́ tí rí odò yìí, bíríìjì ló tó lọ sí Kútọ̀. Tá a bá ń bọ̀ láti Ìṣàbọ̀, bíríìjì tó lọ sí Kútọ̀ yẹn, ìyànà ilé baba Ṣínà Peter, ibi ìyànà ilé baba Ṣínà Peter yẹn lélẹ̀. Bíríìjì eléyìí ló lọ sí Kútọ̀ láti Ìṣàbọ̀. Àwọn ọlọ́pàá gan ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe pè mí. Mo wà ní rédíò, èmi náà ń ṣiṣẹ́ lọ́wọ́ ni wọ́n pè mí láàárọ̀ yìí. Ṣe rí ibi omi ni o, ṣe rí omi yẹn ló lọ báyìí, omi yẹn ló lọ báyìí. Tá a bá wò dáadáa. Mi ní kinní pẹ̀lú ẹ̀. Ṣe ti rí eléyìí tá a sì sọ ní àná tí wọ́n gbé lágége, ìmíì ló tún ṣẹlẹ̀ lónìí ní Abẹ́òkúta. Ìmíì ló ṣẹlẹ̀ lónìí lábẹ́òkúta. Ṣe rí ọmọ lẹ̀ ń wò yẹn o, ọmọ òkókó lẹ̀ ń wò yìí o. Ṣe ti rí òun lẹ̀ ń wò lórí àpáta? Iṣẹ́ rí dáadáa. Ẹ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àwọn elétò ìlera sọ pé ọmọ náà ti gbẹ́mìí mì toró ti pẹ́ tó ti wà ń bẹ̀. Madam, ẹ̀yin lẹ pè mí, ẹ máa bọ̀. Ṣé ẹ lè sọ̀rọ̀ láàárọ̀ yìí? Lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa lórí rédíò tí wọ́n pè láàárọ̀ yìí. Ẹ kú dédé àsìkò yìí, madam.
Èmi kàn lọ, mo ń bọ̀ láti Ìṣàbọ̀, mo lọ sí Kútọ̀ ni mo rí táwọn èèyàn pọ̀, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mo wá fi wo, èmi náà ṣọ́wọ́ àyà, mo wá rí pé ọmọ òkú ni wọ́n gbé sí orí àpáta ń bẹ̀ yẹn, jẹ́ pé ọmọ yẹn ti kú.
Ẹ máa sọ̀rọ̀.
Ó lẹ́ kí n pe màmá gbàgede àṣà pé mi ti àwọn oúnjẹ kọ̀ọ̀kan mi wọ́n pè mí wá ní kọ̀ màmá olórí. Wọ́n náà wọ́n sọ fún àwọn máa bá mi pè é. Wọ́n dẹ̀ fi pè wọ́n, wọ́n fi wá wò.
Olórí láàfin ni ẹ kọ́kọ́ pè láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí.
So ìyẹn ló wá pè mí. Ìgbà yẹn mi dẹ̀ ṣì wà ń bíṣẹ́.
Wọ́n fi wá wò. Bàtà dé máa fi tó ọmọ yẹn jù. Àwọn èèyàn kọ́ àwọn èèyàn ṣáà ń ya kíní bọ̀ tèmi ò ní fóònù ńlá kékeré ni mo ní òní ní kan wá wò. Àwọn náà dẹ̀ wà pẹ̀lú àwọn elétò ìlera bọ̀ tó máa wọ ọmọ yẹn náà, ọmọ yẹn ti kú.
Ó lágbára o. Bẹ́ẹ̀ àwọn kan sì ń tọrọ ọmọ yìí lójú méjèèjì tí wọn ò rí bí.
Àwọn kan ń tọrọ ọmọ wọn ò rí o, Tí wọn ò rí bí o.
Ẹnìkan bí tiẹ̀, ó wá gbé sí títì. Ẹnìkan bí tiẹ̀, ó gbé sórí àkìtàn. Àná la ṣì ń sọ eléyìí tí wọ́n gbé sórí àkìtàn lágége, tí Ọlọ́run ni ò jẹ́ kí ìyẹn náà kú, torí wọ́n ní ìyẹn náà ò lè mí mọ́. Nígbà tí àwọn aláàánú tí wọ́n rí ọmọ náà gbé náà sáré gbé lọ sí hospital, tí wọ́n sáré ṣe gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èyẹn tí wọ́n gbé ní Agége ńsìn, ọmọ yẹn tí mí, ó ti wà òkè padà. Ṣùgbọ́n eléyìí, kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú gbogbo àwọn àgàn tí wọ́n ń wojú Olúwa fún irú nǹkan báyìí. Kọ́lọ́run dá wọn lóhùn ayọ̀, kọ́lọ́run má fi ìwà búburú táwọn èèyàn ń hù báyìí, kọ́lọ́run má fi bí wọ́n. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣe gan-an gbogbo ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà. Ṣé ẹ rí bí àwọn èèyàn ṣe pọ̀ rí? Orí bíríìjì Ìṣàbọ̀ ni a wà. Àwọn Ọlọ́pàá náà wà níbí, oníkálukú jẹ́rìí. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Ẹ̀yin olólùfẹ́ Yèyé Gbàgede Àṣà, ẹ bá wa pín o. Bóyá táwọn èèyàn bá ń rí wò, bóyá wọ́n á lè sinmi ìwà ìbàjẹ́ yìí ní ìhù ní gbogbo ìgbà, tó jẹ́ pé ìwọ tó tí ready tó lọ ń ready, o ready láti bímọ, wàá bímọ, wàá lọ gbé síbì kan. Gbogbo irú ìwà ìbàjẹ́ báyìí á lè kásẹ̀ ńlẹ̀ láwùjọ wa. Àná la ṣiṣẹ́ o, eléyìí tí wọ́n lọ gbé sórí àkìtàn lágége, àná la gbé lórí program wa. Ṣe ti rí ìmíì ló tún ṣẹlẹ̀ yìí o. But unfortunately, eléyìí tí wọ́n drop yìí, ọmọ náà ti jọ́ lọ́hùn pè kọ́lọ́hún jọ kó ṣàánú wa o.